T-shirts. Okay, they're there. Babe, what's that?
Ìlàyà lára bí Ọlọ́run oníjà jábọ̀. Ọlámẹ́lẹ́kan màmá tún ti dé gbàgede ààrẹ káàdé. Tó ní káwọ́ máa mọ ọba táàrí torí wa. Àwọn ọmọ bọ́kùnrin ní ọwọ́ màmá mọ bóbìnrin lọ́lọ́wọ́n bá mi. Wọn akọ́dá yàn wá ṣẹ̀dá ọ̀run.
Mo tún ti dé bí wọ́n fọ ẹnu mi àròyé ní sẹ́ẹ̀ bàtà ìpè kíkẹ́kùn ní sẹ́yẹ. Mo rí bá mo rí ìbá fọlọ́run ọba kí n tó mọ̀ náà ọba dání wáyé. Ọba kọ́dọ̀ yẹ ọba ṣẹ̀dá gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo ní kábíyá òun mọ̀ sí o. Ìbà bàbá, ìbà yèyé, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà fọmọdé o, ìbà àgbàlagbà. Àgbàlagbà ní orókó dálẹ́ o, ẹ̀kọ́ lọ́lọ́jú bá ilẹ̀, ilẹ̀ ó lànà. Mo ti ṣèbà lónìí kí n tó mọ̀ lọ ní dákun ẹgbójú.
Ọmọkùnrin mi Àjàdí gọ́, mo ní ọba délé bàbá káwọn gẹ́.
Àmọ́ kí ọdẹ o. Lónìí mo rí ìbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ìjàyè. Kò sí bẹ́ẹ̀ náà ni kò wí. Aládìyẹ bá lọ́gùn. Oníta ló gbé ládìyẹ o. Ààrẹ ti lọ́ta nílé bàbá tó bí ọlọ́mọ ìgbàmọ́ níṣàbí.
Wọn láwọn máa yẹ tọrọ máa jọ̀wọ́ káàbọ̀ ọmọ kí ọ dáadáa. Ìwọ lọ́mọ àjàyè ọmọkùnrin mi kúrò ẹni táwọn báyà fẹsẹ̀ kùnlé rẹ̀ ẹ̀kọ́ máa fẹ́ wọjú ra. Ọ̀rọ̀ dákọ̀ ọ̀yọ̀ fẹsẹ̀ kùnlé mi. Èmi olówó ẹ̀bọ lọ́dún nílé wọn.
Ó di ilé ọmọ ẹ̀gbọ́n ọmọ Lisa bí ọmọ gbòǹgbàkàlà. Mo kí gbogbo ọmọ ẹ̀ lákàtà wọn níyàn báyìí sí bá wà lẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n alákẹ́jọ bí ní ọmọ wọn jọ méjì, ọmọ jọ́pẹ̀rù wọn jọ pẹ̀ ẹ̀kan ni. Torí pẹ́rú ní ìsinmi. Ṣé bẹ́lá láàrin ara mi bọ́ba ní ìṣẹ̀gbọ́n àwọn eré tí mo sẹ́yìn ọ̀rọ̀ kí n tó ṣẹ́jọ́.
Wọn láwọn súré délé bàbá tó bí yín lọ́mọ gbogbo èèyàn ti bàbá nákàlẹ̀ pátápátá ni mo kí. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọ́lẹ̀ ọmọ àtìbọ̀. Wọn láwọn làwọn olóko ẹ̀wọ̀n bá mi àtẹ̀lẹ́lẹ̀. Àkùnbálẹ̀ ni wọ́n máa dábàá òde, àdàbálẹ̀ ọmọ àkóbá òde, àtọ̀dá ojú pọ́n kókó má fọ̀, kó rẹni bàjá ìwọ ògiri kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tẹ̀ bá Nàìjà, tẹ̀ bá Nàìjà, tẹ̀ bá Nàìjà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni náà, ẹ̀mí àtàdá.
A round of applause for them, please. A round of applause for the super chanters. Ṣé ọ̀gá èkìní? Mi ìgbórí kìíní rárá. Ẹ́ èmi ọmọ ilé wọn ní no bother, ẹ má worry. Ó dùn mí ṣá, but it's okay. Can I have small comedy quickly? Small mommy comedy. Small mommy comedy. Careful, darling. Careful. Quickly, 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 darling.
Ẹ kú ojúmọ́ o. Ṣé dáadáa mo bá yín o? Dìímú dáadáa tó sọ fún pé màá lówó ju ẹ̀. Tó tẹ́lẹ̀ fún màá rí ẹ ní 2019 yìí. Okay. Ẹ jẹ́ kí n sáré kí Elédùmarè níwọ̀nba ráńpẹ́. Kábíyèsí ọba tó.
Show, see Bimbo Thomas. I'm a manager now. Alhaji Baba, ẹ kò lè dìde.
Ọlọ́run yìí o, bàbá ó ṣe ẹnu bá dúpẹ́ òwe lànà o. Àgbà ńlá ńlá, torí Ọlọ́run tó ń kejì tó kọjá ọpẹ́. Ẹ bí o bá sí ọ̀nà yìí ló tẹ̀lé o. Kábíyèsí o, Elédùmarè ọba.
Orúkọ tèmi ni Lizzy Anjorin. Mo wá bí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú Wosila Coded. Èèyàn dáadáa ni. Ó jẹ́ obìnrin tó rẹwà, tó tún níwà. Ó máa ń bá gbogbo èèyàn ṣe. Ẹ rí i pé mi ò kí ń jáde, ṣùgbọ́n nǹkan tó bá mú mi wá bí, ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn dáadáa ni. Ọdún 2018 ó jẹ́ ọdún tó dáa, ọdún tó dùn, ọdún alálùbáríkà.
iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, mo máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. DJ Real, bring it down. DJ Real. DJ Real, bring it down. Bring it down. I beg God in God's name. I beg God in God's. If you are not needed, Uncle Black, who are you?
Àwọn àbókí wọ́n ti jà, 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 àwọn àbókí wọ́n ti jà,
We get there, I know that you are going to give my friend, like, don't give her too much. I don't want you to give her a lot of money because Wasila has problem. Once she see money now, she start acting like someone that her head is not all that, you understand? So you can just give us, we manage. We manage, we take 5 million, sir. Let me come and meet you, sir.
So the next person they'll be going to after the father of the day, babes. Babes, let me have it. She's on her way to the father of the day, in person of Alhaji Ibrahim Buhari. That's the founder of One Man Nigeria Foundation. I hope I'm not getting that wrong.
Okay, kò sí wàhálà, a wà pẹ̀lú yín.
I want to join the foundation. Okay, I am for one Nigeria. I am for one Nigeria. That's our father of the day. Is that mean us 10 million check or 5 million? Wasila jẹ́ máa rí yín o. Yes. Our chief launcher, Alhaji Mutiu Eletu. Ìgbà kan ní small doctor, your teacher. Adébẹ̀wà o. We go see this year next year. Eletu, that's our chief launcher. We are supposed to officiate the fundraising and the launching, but because Alhaji Dangote ayé tó lọ́wọ́ wà bí o, ìgbàlẹ̀ bí ó wà, àwọn ti bọ̀. Bàmọ́ra ẹ̀tàn náà, bá sọ gbogbo ẹ̀ mọ́ra wọn ni wọ́n fi ń tàn lọ́wọ́. Okay. Alhaji Dangote Ayétòrò is on his way back. Alhaji Akeem Olajide, go to Alhaji Akeem Olajide. I'd like to quickly recognize MCall Clothing, MCall Clothing, right? MCall Clothing. Well done, well done, boss. Yes. A very happy birthday to you. Long life. I see you this year, I'll see you next year by God's grace. More money in your bank account in Jesus' name. Amen.
Where are you going? Who else?
Àbúrò àgbà tó wà lórí ìjókòó, mo kí yín, ẹ kú ìjókòó. Ẹ ṣé sir. Alhaji Akeem Olajide. Which one? Don't be confused. Ẹ ṣáà fún wọn láyè kan rìn. Alhaji Akeem Olajide, which one? That way. Yes, while you're seeing Alhaji Akeem Olajide, ẹ máa bọ̀ lọ́dọ̀ Engineer Kevin. Ó yẹ kẹ́ ti rí wọn lẹ́gbẹ̀ẹ́ father of the day kẹ́ tó máa lọ. Pẹ̀lú kọ́lá Alhaji Akeem náà. Chief Imam is present. Ọmọ bẹ̀tà kan wà bí. Wálé tíṣà gbọ́ ògbẹ́yìn. Wọ́n ní jẹ́ eléré. Gbogbo Agége ló ṣàmọ̀. Ẹ kí á ló ṣẹlẹ̀? Agbègbè yìí gan. Ọmọ bẹ̀tà, ó rẹ̀ ẹ́ tì, ó rẹ̀ ẹ́ tì. I try you too much. Ẹ lọ bá Kevin, Engineer Kevin. Mr. and Mrs. Amosu, where are you seated now? Sir, Mr. and Mrs. Amosu, if you are here, we need to know where you're seated now, sir. Mr. and Mrs. Amosu. And I know there are some politicians, okay, they're there. Babe, Wasila, Mr. and Mrs. Amosu is right there. Hey, yo, Alpha, all there. And I know that a lot of people that want the celebrant will come see you personally and get a stuff. We always, I mean, we appreciate your support always because you know, Larry, all the time, ẹ̀yin lẹ́ wà bẹ̀ fún wa. Ọlọ́run àtọ́jà máa rí ipa, àní tẹ́ lọ́wọ́ ara wa. Tóyìn ló ti pa. Ẹ careful, careful, babes. Oh my God, something just fell. Ó ṣubú tì. Wọ́n tó ṣubú yẹn tó wá ti dọ̀bálẹ̀. Kíní kan ti jábọ́, ẹ bá mú o. Runway ẹ bá mú. Kíní kan wà lẹ́yìn. Bóyá coffin or something. Not for her. Oh, okay. Babes, babes, babes. Wasilat.
Àwọn afọ àrẹ̀mọ ọ̀gá ńlá máa get ready. Wasilat, you want to talk something? Sàráfà àrẹ̀mọ ọ̀gá ńlá ó máa get ready. All men on stage. All men on stage, please. Sákòókò rárá. Iyeroko, I see you, ma. Aunty Wumi, I see you. All practitioners, all movie practitioners, I see you, I respect you. Going to be Nítorí at this junction, kó wálẹ̀ tán pátápátá, pátápátá.
Tonight I tag it Thanksgiving night. You won't know. But right in my mind, I tag it a Thanksgiving night. Because last year, I was going through hell. But Almighty Allah has always been there for me. And I'll say thank you to God. And a very laudable thank you to my family.
Àwọn tó ṣe ìfẹ́ bá àṣà tó fún wọn wọ́n ní. Ẹ wọ́n ṣe ìfẹ́ wọn bá àṣà tó bá. Ọ̀sán àti wọn ò gbọdọ̀. Ní 23rd of December 2018, 2018, 23rd of December. Àwọn èèyàn pàtàkì pàtàkì ló ń bẹ níkàlẹ̀. Àwọn actors and actors lóríṣiríṣi múlẹ̀ lágbàdàn ní àlàfo ẹ̀ṣọ́ wa. Àwọn tó bá mi ní àwọn bá ṣe é jíjà. Èyí ọmọ bá ṣe òjijì ṣèlè sọ. Àwọn bá ṣe jíjà. Ẹ ṣètọ́jú Dayọ̀ Dayọ̀ yẹn ní wọ́n máa gbé ọmọ bàbá Túndé. Ṣé mo bá rò jẹ́? Nítorí wọ́n sá àlùjọ náà dà o, àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà dà o, àlùjọ ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Iṣẹ́ alára ṣe ọlọ́mọ bá ròde. Ọlọ́lá gbajúmọ̀ dé. Tí wọ́n lè fi àyàtúrà mi kọ́ sí mọ́ lè bí. Fílípì bọ̀ ẹ̀, sísílẹ̀ sísílẹ̀ bí bọ̀ ẹ̀. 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 Ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Owó ọba títí aláyọ̀ máa rẹ̀. Ọba ara ló sọ̀rọ̀. Ogun ló sanwó mi lọ́wọ́. Ọba ara ló sọ̀rọ̀. Ee, ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Èèyàn làbá bẹ́ẹ̀kú bẹ́ẹ̀kú máa rẹ̀. Ọba ara ló sọ̀rọ̀. Ee, ta ló sọ̀rọ̀? Ọba ara ló sọ̀rọ̀. Ibi tí mo ti wọ̀ ọ́. Ara ibi mo ti wọ̀ ọ́. Káráyé má ṣe mọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run. Ó ti sọ. Ó ti gòkè, ó ti sọ. Ẹ tọ́jú sí ọkọ̀ mi ò. Ó ti gòkè, ó ti sọ. Òkè tálágbára ò lè mọ̀. Ó ti gòkè, ó ti sọ. Bàbá ló gbé ẹ gòkè lọ. Ó ti gòkè, ó ti sọ. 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 Òkè tálágbára ò lè mọ̀. Ó ti gòkè, ó ti sọ.
Apá àṣìkò Ọlọ́run ọba ṣe.
Ibi ò bá mi ní bàbá ò ṣe. Ibi tó bá mi ní bàbá ò ṣe o bàbá.
2018, ọdún tó dáa tí gbogbo nǹkan tó wà òkè fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi, daddy mi, àwọn ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ ibi tí mo ti ń ṣiṣẹ́, ọ̀gá mi, àwọn ọ̀rẹ́ mi. 2018, ọdún tó dáa, ọdún tó dùn fún wa ni. 2019, lágbára Ọlọ́run á bá wa láyọ̀ nínú owó, ìfọ̀kànbalẹ̀, ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run.
Biggest spender ló máa kọ DJ. Àwọn yẹn sí. Àbínú yóò dùn sí ni ẹ pàtẹ́wọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Maximum respect to people like Bimbo Thomas, DJ Ree, Kemi T, and Tijani Rukayat, Avata, DJ, let's do it. Ó ṣé, DJ Ree. Ó ṣé, DJ Ree. Hey, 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 hey. Wasila Coded. Oya, okay, see, ẹ bá mi pé DJ. Ìbílẹ̀ ló ṣe DJ. Ọmọ ẹni tí wọ́n pátá this way. Biggest spender ló máa kọ́ DJ. Hey, hey, torí nínú làwọn ó mà di ṣíṣe. Àwọn ṣíkẹ́ mọ̀ mí mọ̀ wọ́n ìtìlẹ̀. Ọ̀tọ̀ ní irú tó fẹ́ ṣe wọ́n kì í ṣe. Wọ́n làwọn lówó wúrọ̀ lọ́wọ́. Ó ti kọ́ wọ́n láìpẹ́ wọ́n ti kọ́ lọ́nà. Torí kò sí bẹ́ẹ̀ sáyé wọ́n lọ. Ẹ má ṣọ̀ṣẹ̀. Okay, see, ẹ bá mi pé DJ. Ẹ bá mi pé DJ.
Dr. Sheyi.
Ìṣẹ̀lú ọmọdé. Ọpẹ́ ló yẹ kó máa dá wá sí àgbẹ̀ ní ọ̀sẹ̀ pé ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ wá kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore. Wípé látọ̀dọ̀ pé o, pé o, ó ọjọ́ tí èyí pé o, pé o. Wọ́n ṣẹ́gun Tanzania o, kò sábà bí rẹ̀. Káàkiri àgbáyé kò sábà bí rẹ̀. Mélòó la fẹ́ kà ó, mélòó la fẹ́ sọ? Ẹ̀tọ́ ju àti àwọn abúlá ni wọ́n máa pè. Ẹ̀tọ́ ju àyà tèmi olórí láàfin ọba. Ọlọ́lá ni wọ́n máa pè é. Alàgbẹ̀dẹ ẹ̀tọ́ ju jáde ní ìjàmọ́yé ni wọ́n máa pè. Ẹ kí Jèsí, Jèsí yé ni wọ́n máa pè. Ìwọ kí. Ẹ ṣètọ́jú Dayọ̀, Dayọ̀ yé ni wọ́n máa gbé. Ọmọ bàbá Túndé. Ṣé kó bá rò jẹ́? Nítorí wọ́n sá àlùjọ náà dà o, àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà dà o. Àlùjọ ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Àlùjọ náà yáyà. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Máa ń lùlù ọmọdé á máa jó. Àlùjọ náà rẹ̀ o. Iṣẹ́ alára ṣe ọlọ́mọ bá rẹ̀ ọlọ́lá gbajúmọ̀ Bàbá ló gbé ẹ gòkè lọ. Abdá ṣùkúrà Ọlọ́run ọba ọṣẹ́. Ọpẹ́ ló yẹ ká wọ́n máa dá bàbá ọ̀run tẹ́ láti kọrin. Ibi ò bá mi dé bàbá ọṣẹ́. Ibi tó bá mi dé bàbá ọṣẹ́ o.